Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tó tún wá jẹ́ alága fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba, Nwankwo Kanu, ló ti ṣe bẹ́ẹ̀ kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù náà lẹ́yìn, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Yẹmí Ọláréwájú, láti ní ipa rere nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ọláréwájú ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba lọ́jọ́ Ìṣẹ́gun àná. Ẹni ọdún 32 ló tọwọ́ bọ ìwé àdéhùn kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ní nǹkan bí ọdún 2 sí ẹ̀yìn ni Ọláréwájú jẹ́ akọ́nimọ̀ọ́gbá ìkejì fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn nígbà náà, ìyẹn Finidi George. Ọláréwájú ló kópa ribiribi láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù náà wọ́n ṣe àṣeyọrí ní ti sáà 2022-2023. Ọláyẹmí Ọláréwájú ni wọ́n ti wá sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alága ikọ̀ agbábọ́ọ̀lù náà Nwankwo Kanu ní pé agbábọ́ọ̀lù yìí àti akọ́nimọ̀ọ́gbá yìí ni ó ti ní ìrírí sẹ́yìn tí yóò sì ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba láti lọ sí ìpele tó kàn lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ìpalẹ̀mọ́ ìdíje English Premier League tí yóò máa gbìnàyà lópin ọ̀sẹ̀ yìí, àjọ tó ń rí sí ìdíje líìgì náà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àyípadà ọ̀tun yóò dé bá ẹ̀rọ VAR ṣáájú ìdíje English Premier League ti sáà 2024-2025. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé bí ẹ kò bá gbàgbé wípé ọdún 2019-2020 ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ ẹ̀rọ VAR láti máa ṣe àwọn ohun bí ìrànlọ́wọ́ fún àwọn adarí ayò lórí pápá. Látìgbà náà ni ọ̀rọ̀ awuyewuye ti wá lórí ẹ̀rọ VAR náà. Ṣáájú sáà tuntun tó fẹ́ gbìnàyà lópin ọ̀sẹ̀ yìí, ìdíje English Premier League ni wọ́n ti wá kéde rẹ̀ pé àwọn ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti àtúnṣe ẹ̀rọ VAR. Lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ abẹ́yẹfò Twitter X láti máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹni tí ń jókòó ti ẹ̀rọ VAR nípa bí wọ́n ṣe máa máa wo àwọn nǹkan tó ń lọ lórí abẹ́yẹfò Twitter láti lè mọ ìpinnu tí wọ́n yóò máa ṣe nígbà tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ bá ń lọ lọ́wọ́ tí wọ́n bá sì ń ṣe àmúlò ẹ̀rọ VAR náà. Agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ọmọ orílẹ̀-èdè England Cole Palmer ló ti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, èyí tí yóò máa tẹnubọ epo ní ọdún 2033. Agbábọ́ọ̀lù ẹni ọdún 22 ni wọ́n rà látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ọjọ́ kìíní oṣù kẹsàn-án ọdún tí ó kọjá. Látìgbà náà ló ti ń dàbí ẹ̀dùn rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi tó ti gbá góòlù 25 àti ìrànlọ́wọ́ 15 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 45 wọlé níbi gbogbo ìdíje tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Cole Palmer ni ẹni tí ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ báyìí. Bákan náà ni Cole Palmer ni wọ́n ti fa orúkọ rẹ̀ sókè pẹ̀lú àwọn ẹlòmíràn láti gba àmì ẹ̀yẹ PFA àti àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé èyí tó ṣe dáadáa jù ní orílẹ̀-èdè England, ayẹyẹ tí yóò máa wáyé ní Salford ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́jọ́ àìkú Sunday láti ṣíde ìdíje English Premier League. Ògbóǹtarìgì ẹni tó mọ̀ nípa káràkátà àwọn agbábọ́ọ̀lù Fabrizio Romano ló ti sọ ọ́ di mímọ̀ bí nǹkan ṣe dé dúró lórí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen bí ó ṣe fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Romano sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọn kò tí ì pẹ̀yìndà lẹ́yìn agbábọ́ọ̀lù Victor Osimhen láti rí pé àwọn gbé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli kí sáà káràkátà tó tẹnubọ epo. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Lille, ìyẹn Victor Osimhen, ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Chelsea, Arsenal, PSG ti ń ṣọwọ́ sí láti máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Gẹ́gẹ́ bí Romano ti ṣe wá fi léde lọ́jọ́ Ìṣẹ́gun àná wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọn kò tí ì pẹ̀yìndà láti ra Victor Osimhen.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ John Mikel Obi, ló ti ṣe àfihàn ọ̀rọ̀ tí ó bá Messi sọ nígbà tí wọ́n mú ipò kejì níbi ìdíje àgbáyé tí àwọn agbábọ́ọ̀lù tọ́jọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, èyí tí ó wáyé ní ọdún 2005. Agbábọ́ọ̀lù àná John Mikel Obi ló ti wá sọ di mímọ̀ pé òun fi ẹ̀sùn kan Lionel Messi gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó gba àmì ẹ̀yẹ Golden Ball èyí tí ó tọ́ sí òun. Bí ẹ kò bá gbàgbé wípé Messi, ẹni ọdún 18 nígbà náà, òun ni ó gbá góòlù méjì wọlé ní ìpele àṣekágbá, ìyẹn final, níbi tí ó ti fi gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù èyí tí ó gbá góòlù wọlé jù, Golden Ball, nígbà tí John Mikel Obi mú ipò kíní láti gba Silver Ball. Gẹ́gẹ́ bí Mikel ti ṣe wá sọ di mímọ̀ níbi ètò kan, ó ní nígbà tí àwọn pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Argentina ní ọdún náà lọ́hùn-ún, òun kojú Messi tí òun sì sọ di mímọ̀ fún pé Golden Ball tí wọ́n gbé fún ẹ̀yẹn èmi ló tọ́ sí. Messi dá òun lóhùn láti sọ wípé òun kọ́ ni òun jẹ́ ìgbìmọ̀ tó gbé ìdíje náà kalẹ̀, tó kò sí ohun tí òun fẹ́ ṣe sí i. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti UEFA Super Cup èyí tí yóò máa wáyé lálẹ́ òní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yóò máa lọ sórí pápá lónìí láti jẹ́wọ́ bí nǹkan ṣe dé dúró nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ẹni tí ó gbá góòlù mẹ́ta wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò mẹ́ta láti gba ife ẹ̀yẹ UEFA Europa League. Adémọ́lá Lookman ló ti wá sọ di mímọ̀ pé òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ nínú àwọn tí ń dùn láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí Carlo Ancelotti jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn láti gba ife ẹ̀yẹ náà mọ́ lọ́wọ́ kí àwọn sì fi kún èyí táwọn ti gbà sílẹ̀. Ó wá sọ di mímọ̀ pé òun ní tí òun kò ní dójú ti ikọ̀ agbábọ́ọ̀lù òun lálẹ́ òní nígbà tí àwọn bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti bá ìjákulẹ̀ pàdé nípa ti agbábọ́ọ̀lù wọn kan èyí tí ó ti ní ìfarapa. Agbábọ́ọ̀lù ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Eduardo Camavinga, òun ni wọ́n sọ di mímọ̀ pé kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́nà lẹ́nìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí ẹ bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan ṣe wá o. Ire o, ire kàbìtì.